Fún lésì kó tó lọ, inú mi dùn. Ó rí pé Ọlọ́run ló ní Kẹ́mi Òbí ogun àti Sunny Adé. Àwọn méjèèjì náà kan àwọn orin rọ́bìṣì kan. Ìgbà ẹ̀mí wọ́n wá gùn, wọ́n wá yí orin padà. Òbí pẹ̀ tí òkú kọrin. Ó ní èṣù má ṣe mí, ọmọ ẹlòmíràn ni ó ṣe. Ǹjẹ́ tó wá mọ lóhun tó lọ́wọ́ ayé, ó ní àà èṣù má ṣe mí, má ṣe ní kankan, ibi ó ti ń bọ̀ ní ọlọ. Níjọ́ tí Sunny ó kọ tiẹ̀ náà, òun náà kọ tiẹ̀. Ó ní iwájú lọ́lọ́ ọkọ̀ ń wà mí lọ, ẹ̀yìn lọ́lọ́ ọkọ̀ ń wà mí lọ, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Ńgbà wá ju mọ́tò sí rìfáàsì, mọ́tò lọ rìfáàsì. Yes, tó bá wọ ní ó travel ní àbí agbé síwájú a. Orin tí mo kọ́ jò ní ó jẹ́ yí padà. Ó ní iwájú lọ́lọ́ ọkọ̀ ń wà mí lọ, ẹ̀yìn sálọ́lọ́ ọkọ̀ ń wà mí lọ. Mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ yé o, mo ti. Tó wá rí bẹ́ẹ̀, orin tọ́rẹ́ mi wá kọ tí mo fún lésì. Torí máa láìkè èèyàn kó máa sọ̀rọ̀, kó máa fi síngà Kùránì, kó máa fi sọ̀rọ̀ rẹ̀, àbí kó máa fi sọ̀rọ̀ Ànábì, kó máa fi kún. Ọ̀rẹ́ mi tó ti bọ́ sálìkì àmọ́ yìí, ó ní ọkọ̀ orin kan. Èyí tọ́lọ́ ń gbé wáyé mọ̀ kébì sábà kọrin. Torí bí wọ́n bá ti ẹ̀kọ́, ẹ tí ọba kọrin ṣe bí yóò lóhùn orin. Wọn kọ́kọ́ lóhùn orin náà. Àmọ́ gbé wálé nínú. Ọ̀rẹ́ mi bá gbé orin rẹ̀ wá lọ́wọ́ ní tọ́. Ó ní kò sóhun tó korò tó jágùn lọ, kò sóhun tó dùn tó já lọ. Irọ́ ló pa o. Ìjọ tí mo wá tún ilé débi ahọ́n, ìjọ náà mo wá mọ̀ pé èyí ṣe sọ̀rọ̀ tí parọ́ báyìí. Ọmọ oríkì tí wọ́n kí ahọ́n, ẹni tó mọ ahọ́n kì nínú ilẹ̀ Yorùbá, Ọ̀fà ni. Ọ̀fà, ìlú Ọ̀fà. Bọ́fà bá fẹ́ gbé máìkì lé ọ lọ́wọ́, yóò pé àwọn àfáà wa wọ́n fẹ́ sọ ọ̀rìn fún wa. Ọ̀rìn. Wọ́n fẹ́ dárẹ̀. Àwọn àfáà wa rèé, wọ́n ṣe jẹ́ pé ìdí ni wọ́n sọ ọ̀rìn fún wa. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rìn díẹ̀ lẹ́nu àwọn àfáà wa. Wọ́n wá sọ ọ̀rìn wá dá ọ̀rìn. Ẹni ẹni sì, àṣì salamatu lil insan mina lil insan, alimọ́tò lil insan mina lil insan. Orúkọ ta kánú. Mina lil insan. Ikú ọmọ èdè nìyẹn, orí ahọ́n ló wà. Ọlà ọmọ èdè nìyẹn náà, orí ahọ́n ló wà.